Tọ̀ nílé ìwé DMG náà la ṣì wà o. Ìkọ́kọrẹ́ là ń wojú ẹ̀ yìí. Ìkọ́kọrẹ́ táwọn kan tún ń pè ní ìfọ́kọ́ là ń wojú ẹ̀ yìí. Ẹ káàárọ̀, ẹ jọ̀ọ́, kí ni orúkọ tẹ̀yin?
Orúkọ mi ni Ìyáàfin Emmanuel.
Ìyáàfin Emmanuel. Ẹ̀yin ńkọ́ mà? Ìyáàfin Uchenna. Ìyáàfin Uchenna, Ìyáàfin Emmanuel. Ǹjẹ́ ẹ lè ṣàpèjúwe bẹ́ẹ̀ ṣe ṣe oúnjẹ yìí fún wa? Ẹ ṣàlàyé ní ṣókí.
A kọ́kọ́ bẹ iṣu wa, iṣu ìfọ́kọ́, a bẹ́, a wá rìn. Lẹ́yìn tá a rìn tán, a gbómi léná. A wá ẹja, a fi ẹja sí, a fi edé sí, àlùbọ́sà, magí, iyọ̀ àti pọ̀nmọ́, a pò pọ̀. Ìgbà tómi ẹ̀ ti hó dáadáa, a ṣẹ̀ wá ń kàn díẹ̀díẹ̀ tá à ń fi sí.
Ẹ̀ ń da sínú omi yẹn.
Bẹ́ẹ̀ni. Ìgbà tó ti jiná díẹ̀, a wá da epo sí i. Ó wá jiná fúngbà díẹ̀, a ṣẹ̀ wá fi ọmọ odò, a rò dáadáa.
Dáadáa. Ẹ ṣeun, mo dúpẹ́. Ilé ìwé DMG la wà lẹ́ẹ̀kan sí ta ti ń ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ìfọ́kọ́lẹ̀ rí yẹn. A ti rí gbogbo ohun tí wọ́n dánwò. Ẹ máa bá wa ká lọ.